Nonsense. Rádaràda.
Mọ́mí Táyọ̀.
Dádì Táyọ̀.
Ń bọ́ ló ti ń bọ̀ tó yọ ẹgbàá dání?
Ẹ mo lọ yọjú sáwọn mẹkáníìkì yẹn ni.
Fún kíni?
Kí ni wọ́n ṣe? Èèyàn ò ní sùn every time gbà gbà gbò gbò gbà gbà. Ah ah, why now?
Ìyẹn ló ṣe yọ ẹgbàá dání lọ bá àwọn géńdé Ọlọ́run. Ó tiẹ̀ bẹ̀rù wípé tán bá mú ẹ tán lù ẹ nílùú ìbàrà, kí ló máa ṣe?
Ẹ ná èmi ìyá Táyọ̀ 13 wọn ò tó bẹ́ẹ̀. Ah ah, bàbá Táyọ̀.
Mọ́mí Táyọ̀, Mọ́mí Táyọ̀, ìjà ẹbí ló ń jà yìí. Ǹjẹ́ o realize wípé a bá àwọn people yẹn ń bì ní?
Ṣebí ìjọba pèsè mechanic site fún wọn. Kókó lọ́bẹ̀ náà. Ah ah, residential ní bíbá yìí. Residential place ní bíbá yìí. This is residential area. Ah, please. Ah, èmi ò rí sí gbogbo yẹn o. Ah, kí ni gbogbo yẹn? I don't get it. Ah, life is live and let's live ó jàre.
Ah, ó mà ṣe o. Ah, this woman never knew you are a retiree now. Ó mà kì í ṣe teacher mọ́. Wọ́n á ti nà ẹ́ jù.
Why is she not picking? Lara, kí ló ṣẹlẹ̀ now? Ah, we have an appointment scheduled for today. Mo dẹ̀ ń pè látàrọ ò pick call mi. Ah, kí ló gbélé ìsìn báyìí?
Hello? Ah, ọkọ mi Táyọ̀, how are you? Bó o ní? Àwọn èrò ìlú òyìnbó nǹkan ń bẹ̀. Olúwa ṣeun, Olúwa ṣeun, pẹ̀lẹ́. Táyọ̀, kí ló ṣe ẹ́ o? Sound dáadáa, kí ló dé? Ohùn ẹ má kọ̀rẹ́ lọ́wọ́ kẹ̀, kí ló dé? Ah, Ọlọ́run ò ní jẹ́ òtútù kẹ̀. Ah, wo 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 ọkọ mi, jọ̀ọ́ o, jọ̀ọ́, sórí lọ́pọ̀ tí kò gbóná gidi, kò gbẹlura tàbí kò sọbẹ̀ ata, kò jẹ́ kó lè kó gbogbo òtútù yẹn lọ. Ah, Ọlọ́run á máa fi iṣẹ́ ẹ̀ṣọ́ ẹ o. Ah, Táyọ̀, ó mú brandy. Hey! Jésù, brandy kẹ̀. No now, don't do that. Ah, tí bẹ́tà, èwo ni ti brandy? Wo, anyway, ẹ̀yin ọmọ sí ń ṣá. Jọ̀ọ́ o, nítorí Ọlọ́run kò mú níwọ̀nba o. Ṣé o ti gbọ́? Ọlọ́run á túbọ̀ máa fi iṣẹ́ ẹ̀ṣọ́ ẹ o. Pẹ̀lẹ́, my dear. Ẹ daddy ẹ kúkú wà ń bẹ̀. Mo fẹ́ bá daddy ẹ sọ̀rọ̀. Honey, Táyọ̀ on the line.
But Lara, kí ló ṣẹlẹ̀ náà? Èmi àti ńlá appointment, fine, ó yọjú àgbà. Mo mú pè severally and you were not picking up your calls.
Ẹ̀hẹ́n.
Ẹ̀hẹ́n bí ti báwo?
Kò yé mi, kí nìyẹn wá mean? Wo gbogbo yẹn past tense ni. Kí ló tún fẹ́ sọ?
Kó ara nǹkan tí mo fẹ́ sọ náà mo ṣe pè wá sí báyìí náà. And tá a bá dẹ̀ resolve nǹkan tó wà lẹ̀, a lè move forward.
Wo tó bá mọ̀ pé o ní problem tí mo dá gbé fóònù ẹ̀ tó bá ti pè mí, má pe aago mi mọ́ náà. Gbogbo complain ẹ ti pọ̀ jù, ó ti sú mi, má pè mí mọ́, kí ló dé? Ah!
Ló ń bá sọ̀rọ̀.
Ó fi mílẹ̀ jàre.
Ah, àfẹ́sọ́nà ẹ̀. Ọ̀dà. Ah, my dear, ẹ mà káàsán. Ṣàlàáfíà ni? Ẹ kú iṣẹ́ o. Ṣé ẹ̀ ń gbúrò dádì àti mọ́mì? Ah, àbí bẹ́ẹ̀ làwọn náà wà? Ah, àdúpẹ́, àdúpẹ́, pẹ̀lẹ́, ẹ máa ṣe jẹ́jẹ́ o. Kí lorúkọ yín? Ah, what a beautiful name. Tọ́lá ní Kárò. Ẹ jó lórúkọ dálẹ́ o. Ẹ máa mọ̀ ṣe o. Ọmọ bo ní Ìjẹ̀bú? Ah, ok, ó dáa. Ẹ̀wẹ̀ só níyẹn o. Àbí mi ò sọ dáadáa? Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́ bá mi gbé fún ẹ Táyọ̀. Hello? Hello Táyọ̀. Ah, pẹ̀lẹ́. Ẹ jọ, ẹ ṣé fóònù yẹn ṣé kìí ṣe pé o gbé sí speaker? Ok. Ọmọ tó ní kó bá mi sọ̀rọ̀ yìí ó níjẹ̀bú lòun. Ah. Ah. Tìyá ẹ ní ọmọ pé ìyá ẹ ló máa lóun ò fẹ́ gbà, òun ò fáwọ òun o. Especially mi ò mọ̀ ó, mi ò rò pé ó tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ Ìjẹ̀bú sétí. Ok. Ẹ ṣé ò ṣáà tí ì sọ fún un? Ẹ ok, that's good. Just keep it to yourself. Ó gbọ́ mi. Ẹ kò sí ṣòro. Ìgbàkigbà tó bá ti fẹ́ máa bọ̀, ṣáà jẹ́ kí n tètè mọ̀ kémi náà lè gbáradì lẹ̀ fún ẹ. Ṣùgbọ́n o ṣé o. Bá mi kí girlfriend ẹ o.
Hi, babe.
Kí ló dé tó máa ń change hotel all the time báyìí? Five different hotels in one week.
You know how is this? Sori, ọmọ minister, wọ́n máa need news. Wọ́n máa ń ṣọ́ mi kiri ni. And for security reasons, I need láti wá ibi tó wà coded. Sori bí coded. Ẹ jẹ́ ká lọ wá rí tó bá wọlé. Ó mad gan. Fílẹ̀ jẹ́ máa wẹ̀ lọ́wájú.
Káàbọ̀ díẹ̀. Oh my mama!
So good to see you.
Oh my son! Wow!
Look at you. Looking as young as ever.
You're looking good. Thank you. You look good too.
Lè wá rí.
Wow.
Thank you, ma.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
I'll be now, eh? Yeah, it's your Tayo. Forever. Yes, so.
Hello.
Oh, yes. Ìyàwó mi lélẹ̀.
Bá a ṣe rí nìyẹn.
Wow. Kò sọ fún mi pé òun mú ìyàwó bọ̀ náà.
Ó dẹ̀ ti dé nìyẹn.
Okay. Hello. How are you?
I'm fine, ma.
Pẹ̀lẹ́ díà.
Yes,
Ìwọ náà ìlú òyìnbó ló ń gbé àbí?
Bẹ́ẹ̀ni, ma.
Oh, that's nice. How are your parents?
They're fine.
Hello. Mọ́mì Táyọ̀, jẹ́ kán tiẹ̀ farabalẹ̀ náà. Jẹ́ kán farabalẹ̀ náà.
Yeah, let me.
Jẹ́ kán farabalẹ̀.
Okay.
Ah.
All right.
Hello.
Mommy, I'm not worried, Mommy. Lots of goodies for you, mommy. Come and sit down.
Wow. Wow.
Hey, Táyọ̀. Ẹ ó yá, ó yá, ó yá, ẹ kó ẹrù.
Yes, sir.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, Olúwa ṣeun.
Ó dé bá wa láyọ̀ àtàlàáfíà.
Bẹ́ẹ̀ ni o.
Tó bá tún máa padà náà, ayọ̀ àtàlàáfíà náà ló máa padà.
Àmín, àmín.
Mọ́mì Táyọ̀, ní tí mo ṣe mú ẹ wá sókè, torí ọmọbìnrin tí ọmọ ẹ tó introduce yẹn ni o, tó lóun fẹ́ fẹ́.
Ẹ okay.
Torí ẹ mo ṣe tètè mú ẹ wá pé kí n wá bá ẹ sọ̀rọ̀. Torí gbà yẹn ló máa sọ wípé ẹ kinní kan èmi ò fẹ́ gbà, èmi ò fáwo, ẹ ẹ ẹ ẹ ah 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 no go area. Torí ẹ mo ṣe mú ẹ wá. Ṣé o rí ọmọbìnrin yẹn, Tọ́lá ní ká wò, Ìjẹ̀bú ni o.
Ẹ
Ẹ yẹn gan ni mo torí ẹ mú ẹ wá.
ah ẹ ẹ ah ẹ ó dà. Okay.
Ẹ
Ẹ mo ti farabalẹ̀.
Fọkàn ara ẹ balẹ̀ tí ẹ ṣe. Kí ló dé? Ọdún mélòó ló fẹ́ ṣe gbogbo ilé ìgbà? Sọ fún mi, ọdún mélòó ló fẹ́ ṣe ilé ìgbà? Iye ò dá, tọ̀hún ò dá, igi yóò dá yọ ná, tọ̀hún tẹ́lẹ̀ náà ò dá yọ kúrò ńbẹ̀, kí jẹ́ kọ́bẹ̀ ó tètè jiná. Ọmọkùnrin yìí ò ń ṣọmọdé mọ́, Táyọ̀ ò ń ṣọmọdé. It's long overdue. Tó máa gbọ́ kí ni ẹ sórí, jẹ́ ká fáwọn ọmọ ilé ẹ̀kan ṣe fẹ́ nu wọn o.
Okay.
Àwọn náà mọ ohun tó ń rí. Ó ní tí mo rí lára ẹ̀ kí n tó fẹ́, ó ní tó náà máa rí lára ẹ̀ kó tó fẹ́, ó ní tí ọmọ yẹn náà rí lára Táyọ̀ kó tó gbà fún. Torí gbogbo nǹkan tó rí yẹn, jẹ́ ká filẹ̀ fún wọn. Jẹ́ kí àwọn ọmọ, they should be independent. They should be independent. Jẹ́ kán gbòmìnira ara wọn, kán dẹ̀ fúnra ara wọn decide nǹkan tó bá fẹ́. Torí àdúrà la máa máa gbà fún àwọn ọmọ wa ń sìn.
Ká máa gbàdúrà kó má gbé egun ilé egun.
Àdúrà la àdúrà la. Wo bí.
Ọ̀kan ṣoṣo tí mo ní.
My dear, èmi náà mà kì í ṣọmọ ìlú ẹ̀. À ń ṣọmọ ìlú kan náà, ọmọ mi Táyọ̀, èmi àti ẹ̀ náà kì í ṣọmọ ìlú kan náà. Are we not living happily?
We are happy.
Are we not living happily?
We are living happily. We are.
Then what else? Let's leave them. Let's give them a trial. Ẹ jẹ́ ká jẹ́ kàn ṣe fẹ́nu wọn o. Sórí kò síbi tá a ti dáná alẹ́. Ọbẹ̀ ló máa ń dùn jura wọn lọ. Every nation, every tribes, every religions has her own peculiarities. That is the way it is.
Ah. Hey. Hey.
Mọ́mí Táyọ̀, jọ torí Ọlọ́run ẹ, torí mo mọ̀ ẹ́, òun ló jẹ́ kí n tètè lé ẹ lápamọ́.
Mo ti gbọ́.
Ṣó gbọ́ mi?
Ká give wọn ní trial bí.
Ẹ let's give them a trial. Ṣó gbọ́ mi? Ẹ jọ jọ.
Hello, Remy. What's up? Ẹgbẹ́, ṣé o lè guess ni? Ẹgbẹ́ ni ẹ to Nampa. Oh, disappoint me, really, man. Hmm? Ọmọ mo jẹ́ ń wọlé lọ́sàn-án yìí ni, I just dey land now. Ẹ ah ah ọrùn yín mo wà, nǹkan tí mo ṣe pè ní ẹ̀ kó jẹ́ kí n mọ bí tẹ̀ wá ń tàn ká lè hook up, àbí báwo? Eh, no wahala now, no wahala. To Nampa! All right then, I go dey expect your call, yeah? All right.
Mommy, ẹ káàárọ̀ ma.
Káàárọ̀, my dear.
Yes, I'm fine, thank you, ma.
How are you? Tọ́lá ni ó ga o, despite the fact pé apẹ́ka tó sùn lánàá, ó tún yà sáré jí, ó ti ń ṣiṣẹ́ ilé.
Ah, mommy, ó ti mọ́ mi lára ni. Ṣé mọ̀ pé lọ́hùn bá ṣe máa ń jí nìyẹn 4:35 nítorí àti lọ síbi iṣẹ́.
Really?
Yes, ma.
Wow! Ah ah. Ó máa ti tún gbogbo inú ilé ṣe kẹ̀. Ah ah.
Bẹ́ẹ̀ ni ma, even gan mo ti gbé oúnjẹ léná ní kitchen pé kẹ́kàn jí kẹ́ jẹun nìkan ni.
Ó bá ti pè mí náà kí n lè help ẹ out.
Ah, no, mommy, mi fẹ́ stress yín. It's my duty, that is why I'm doing it.
Wàá rí kẹ̀.
Àmín ma.
Ọmọ akẹ́wọ̀ náà. Ẹ ó dà, kò burú. Ẹ let me go and help you to complete what you are doing.
Àmín ma. Ah, mommy, ẹ má ṣe yọnu.
Oh, màá ṣe ìyọnu jọ.
Ah,
Ah, my dear, inú mi dùn tó bà mí lọ́kàn jẹ́. Inú mi dẹ̀ dùn pé mi àti bàbá ẹ̀ ò fìgbà kankan bà orúkọ wa jẹ́. Ọlọ́run á túbọ̀ máa tọ́ ẹ sọ́nà.
Àmín ma.
Gbogbo nǹkan tó bá ṣe á máa yọrí sí rere.
Àmín ma.
Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ o.
Eh.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ìyàwó àfẹ́sọ́nà tó mú wálé.
Mọ́mi, kí ló ṣe ìyàwó àfẹ́sọ́nà mi?
Ẹ kò sí nǹkan tó ṣe é. Mo fẹ́ mọ̀, ṣé o fẹ́ fẹ́ tán ni àbí ẹ̀kan jọ ń ṣe wọléwọ̀de?
Mọ́mi, I want to marry her. Mo fẹ́ fẹ́ ni. Mo dẹ̀ mọ̀ wọ́n tẹ̀ ń rò ó.
Bí tó fojú sí ọ̀nà ò gbà bẹ̀. Nǹkan tí mò ń rò kọ́ nìyẹn, mo mọ ibi tó ń lọ. But lóòótọ́ mi ò fẹ́ kó fẹ́ jẹ̀bù. Ṣọ́rọ̀ mi yẹ. Ṣùgbọ́n sórí tọmọ tó gbé wá bá wa yìí, Mo ti wò ó, mo rí i pé ọmọ tí wọ́n tọ́ tó gbẹ̀kọ́ ni, dájúdájú ilé rere ló ti gbé jáde. Oh yes. Sórí tẹ́lẹ̀, o mọ̀ pé mo ní I don't want. Ní báyìí o, mo fapá sí, mo fẹsẹ̀ sí, mo rún gbogbo ara sínú ẹ̀.
Irọ́ ni, mọ́mì.
Tó bá ti ready.
Oh, mommy, mama.
Anytime, my son.
Thank you so, so much. You have made me so happy. Kẹ́dẹ̀ máa wo Tọ́lá ní tẹ̀ ń rí yẹn. She has helped me so much nígbà tá a wà ní UK.
Really?
And I promise you, she will never disappoint you. And I will always make you proud.
I know. Mo dẹ̀ ti rí bẹ́ẹ̀.
Thank you so much, mommy.
Anytime, anytime.
Ọ̀rẹ́, jọ̀ọ́ má bínú.
Ah, babe, Babe, báwo ni?
Alpha.
Fóònù ẹ̀ ring látàárọ̀, lẹ́yìn ló ń pè ẹ́.
Fílẹ̀.
Kí n filẹ̀. Àti ẹ̀gbẹ́ kọ̀ọ̀lẹ̀ kó bá sọ̀rọ̀ náà.
Kí ló tún fẹ́ sọ? Baby, are you okay? Baby, ṣó ti jẹun? Baby, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n fílẹ̀.
Bó ṣe mọ̀ pé tí bọ̀bọ̀ yìí tí ò bá like ẹ, tí ò bá care fún ẹ, kò ní máa pè báyìí. Ó care fún ẹ ló ṣe ń pè bẹ́ẹ̀.
Ṣé caring ni wọ́n fẹ́ jẹ báyìí? Kí ni mo fẹ́ fi caring ẹ̀ ṣe? Ó máa pè mí 10 times a day, kò sí nǹkan kan tí mo fi ń ṣe. Baby, have you eaten? Baby, kí ló happen? Baby, kí ló ṣe ẹ́? Baby, are you okay? Ṣé caring ni mo fẹ́ jẹ ni? Owó ni kókó, èwo ni gbogbo caring? Kí ni mo fẹ́ fi caring ṣe? Mo fi mí lẹ̀ jàre.
Mo ṣáà mọ̀ pé tí ò bá nífẹ̀ẹ́, tí ò bá care fún ẹ, kò ní máa pè báyìí. Gbé kọ̀ọ̀lẹ̀ kó bá sọ̀rọ̀.
Mo fi lẹ̀ jàre, mo gbé kọ̀ọ̀kan.
Ẹni tó lérò mà ní fìlà o. Nǹkan tèmi ń fẹ́. Ah, ó dáa, ó dáa.
Ṣó fẹ́ fẹ́ lẹ́yìn ni? Wàhálà tí ẹni ẹ̀wọ̀n jẹ́ àlọ́ jàre.
Ó ṣùọ́. So báwo wà níbi tó lọ?
Mo ní kí n padà wá, màá wá gbé lọ́la.
No wàhálà.
Báwo la ṣe wá fẹ́ ṣe kinní yẹn báyìí?
Kò sí wàhálà, máa bá kò ṣe sí náà ni.
It makes sense.
Mọ́mì, ọkùnrin bíi Táyọ̀ ṣọ̀wọ́n, pàápàá jùlọ níbi tá a wà ní UK. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti gbàgbé ibi tí wọ́n ti bí wọn. Àmọ́ tí Táyọ̀ ò rí bẹ́ẹ̀ o, ó ń mójútó ṣẹ́, kò dẹ̀ ń rìnrìn kùnrin.
My dear, ọwọ́ ta ló ti fẹ́ bá rìn kùnrin? Ṣé èmi ìyá ẹ̀ rìnrìn kùnrin? Àbí bàbá ẹ̀ tí ò lè jẹ kọ́kọ́ tán ló rìnrìn kùnrin? Ah, ọmọ tí ẹ̀yà bá bí, ẹ̀yà náà ló ń jọ. Bẹ́ẹ̀ni, my dear, I'm happy to hear that anyway. Ṣùgbọ́n tá a bá ní nǹkan tọ́mọ mi ń ṣe lọ́lọ́kan òjọ̀kan tó ń bí ẹnu, jọ sọ fún mi, má fi bò ó. Kò kọjá àbáwí níbi tí mo wà, ṣùgbọ́n pé mi mọ̀ bí mo lè bá wí.
Ṣé Táyọ̀ níwà burúkú ṣá? Táyọ̀ ò níwà burúkú o. The only thing tèmi àti ẹ̀kọ́ máa ń jà sí ni ọtí tó máa ń mu. And mi blame ẹ̀ torí weather ibi tá a wà yẹn náà ló fà tó fi.
Pé dàbí tẹwà, ṣé bí gbogbo wọn ṣe mu ọtí mùkúmù nìyẹn?
Ah, no, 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 mọ́mì, kò ń ṣe àmupara o. Èmi ò kàn like kọkùnrin máa mutí rárá ni.
Ẹ tó bá jẹ́ yẹn, à má ṣe yọnu, ìwọ má worry, máa bá sọ̀rọ̀. O ti gbọ́.
Okay ma, okay ma.
Ẹ àwọn òbí ẹ̀ ń kọ́?
Ah, wọ́n wà nílùú wa ní Ìjẹ̀bú. Although a jọ wà ní UK tẹ́lẹ̀ ni.
Really?
Yes, but nígbà tí wọ́n ti ń dàgbà, wọ́n wò pé ilé làbọ̀ sí mi oko ni wọ́n ṣe padà wá sí Nàìjíríà.
Ẹ my dear, orí yẹn sọ, ilé làbọ̀ sí mi oko lóòótọ́. Má worry, ẹ láìpẹ́ láì jìnnà wá ṣe mọ̀ mi mọ̀ ẹ́.
Ẹ ṣé máa.
Ìyàwó mi àtàtà.
Mọ́mì.
Don't worry, o gbọ́.
Yes, yes.
Ẹ̀rí pé smile mi yàtọ̀ lálẹ́ yìí. Ṣe notice ẹ̀? Ṣe notice ẹ̀? Torí sì jẹ́ ẹ̀ kọ̀ọ̀kan ẹ̀ kọ̀ọ̀kan fẹ́ sọ̀rọ̀ pé ẹ the drink has not started coming here, ẹ̀ fẹ́ sọ̀rọ̀. Now, for the girls and some of you that are looking at me, excitement ní one another level, ó ní reason. Ó ní reason. Ẹni kí ni reason? Kí ni reason? Oh, sọ pé kí ni reason? Now, ayọ̀ mi lálẹ́ ó different. Happiness mi lálẹ́ ó unique. Now, the reason is this: there is nothing tó dàbí pé kí àwọn ọ̀rẹ́ èèyàn máa ṣoríire. Kì í ṣe wọn nìkan ni kò máa ṣoríire, káwọn ọ̀rẹ́ máa ṣoríire. Now, mo ní ẹnìkan bí, oh my God, it's one of the major essence tá a ṣe wà ń bí lálẹ́. Torí oríire ẹ̀, oríire ẹ̀, ó mean so much to me. Now, kì í ṣe ọ̀rẹ́ mi nìkan, ọ̀rẹ́ Azeez ni. Azeez, ó rántí? Ó rántí level yẹn? Ó rántí? Túnẹ́, ó gẹ̀ẹ́tì ẹ̀. Tìmílẹ́yìn, ṣáájọ wà ń bẹ̀. Ọ̀rẹ́ àmẹ́rin ni. Àjọ jìyà ni mẹ́. Àjọ wà ní mẹ́. Ó wá, ó travel out. Ẹ máa gbọ́ mi o. Ó travel out. Ah, ó lọ London. Gbà tó dé London yẹn tó kò wá tún ṣọ́ọ̀ṣì, kò máa bá mú nǹkan máa fa kínní. Ó wá ṣiṣẹ́ dáadáa. Ó wùwà dáadáa. Ó behave dáadáa. Everything makes sense dáadáa. My God. Ṣé gbà tó ṣe kíní ẹ̀ tó ṣe kíní ẹ̀ táwọn òyìnbó wò báyìí pé ah, wọ́n kàn lù bẹ́ẹ̀ ni gbà. Ọlọ́run gbọ́, wọ́n kàn lùwẹ̀ gbẹ́lu yẹn ni. Now, táwọn sọ̀rọ̀ pa. Táyọ̀ bẹ̀rẹ̀ àtẹ̀wọ́ àjọ mi láì kí ló á fún ẹ̀rẹ̀ ránṣẹ́ bíi pé now English yẹn ti change. You are ẹgbẹ́ mẹ́. Ó lẹ́gbẹ̀ẹ́ ni mí, ìwọ gan you are ẹgbẹ́ mẹ́. Now, that is not only the point. Nígbà tó ń lọ, ó lọ singularly. Báyìí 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 ló ṣe rí. Tó ń lọ báyìí, àbí ìbò máa kan airport. Pé, ah, ṣé kò ní kan airport? Now, nígbà tó ń padà bọ̀, if you notice, Táyọ̀ nìkan kọ́ ló jókòó síbẹ̀. Ó padà bọ̀ plurally. You get? Ó ṣe, ó ṣe, ó ṣe. Ọlọ́run àtẹ́mídẹ́ ṣì wà singularly. You see the beautiful, God-made, homely, lovely, radiant looking Mrs. Obebe, ẹ̀yin àtẹ̀wọ́ yẹn. Wọ́n dẹ̀ gbé beautiful wife fún wa. Ah! Mama, mama, ẹ jókòó. Èmi gan ṣì wọ́n ní singularly, but tùṣà náà ní gbogbo ẹ̀. Now, this is now where we are now going to. Tí mo máa ń pè ẹ́ Táyọ̀, alẹ́ yàtọ̀. Sórí bóyá wá ẹ̀, a plan yẹn ni. Good plan. Màmá ṣàyẹ̀ tó kóde keep ẹ̀. Gbàgbé Azeez, rántí plan yẹn.
Drinks on me.
Ṣé o gbọ́? Ah, mi ní white. Mi ní white. Túnẹ́. Mo mọ̀, ọtí ló máa mu on God ni. Má sọ, ha, mo ti mọ̀. Tìmílẹ́yìn.
In fact, every bill on me.
On me. Ẹ get level yẹn. So we tonight is all about you. So àwọn ọ̀rẹ́ ẹ la gada pé fàájì wà lálẹ́ torí wọn náà ń ṣe ọmọ burúkú. Kó ní kálukú mú kọ́ọ̀pù ẹ̀. A fẹ́ ṣe cheers. A fẹ́ ṣe cheers. Ẹlòmíì ti mu tí ẹ̀ka tó ṣe cheers. Ta ló máa fún mi cup? Sisi fún mi cup. So we are doing cheers to greatness. Lẹ́yìn yẹn, gbẹ̀dú ló máa kùn. Cheers yẹn, tó wá ní cheers, wọn ra touch ẹ̀ ní má fọ́ kíní mọ́ kíní àbí kò dáa. Mi trust ẹ, o lè má mọ̀ tí mo cheers, àkúrẹ́ máa touch ẹ̀. Now, so I'm a cheers to greatness, cheers to good life. Ipe this is just the beginning of more, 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 more greatness. Pé kò tí rẹ̀ ní tì pé ah, gbogbo kìíní yẹn máa pọ̀, lẹ́yìn yẹn á máa dìde, music máa blast, oúnjẹ máa wọlé, drinks máa wọlé. So yeah, let's toast, let's toast. Tayo,
My life, and I won't look back ever again.
Yeah. You ain't see me activated. You better hope that you never see me agitated. I think about my actions, plan them out, evaluated.
Already learned that lesson, yeah. I'm changing who I am. I'm making a new plan, rearranging my life, and I won't look back ever again. You can't stop what's moving. You can't stop what's moving. I'm changing my life, and I won't look back ever again. No fear, see clear, you deserve to be great. I know it feels like things get in your way.
Wow. What a day. Goodness.
Lawrence,
Oh, Mom.
come back here.
Come on, Mom. You startled me.
Where are you coming from?
I went for a business meeting.
What is this I hear about a pregnant girl?
A pregnant girl. I don't know about that.
It's on the internet. The description fits you perfectly to the T.
Oh, come on, Mom. So, I mean, gbọ́ news, ẹ ka news lórí internet and they accuse me blind.
How many ministers for interiors do we have in this country?
Mom, just stop this right now. Just stop it.
Lawrence, I have supported you all this while, but this time you won't get it. Do you understand me? You will not get it. Tí n bá find out pé o fún ọmọ kan lóyún, o wá fẹ́ play hanky-panky. Listen to me, you will not get it. I will show you why I'm your mother.
Listen, Mom.
You won't get it from me.
If I say I'm disappointed in you, is an understatement.
You are very stupid to talk to me like that.
Hey, tí confirm news here now. Please save me this, Mom.
Wo ìwọ tó lọ ló máa padà wá.
Stop there. Dúró síbẹ̀ yẹn. Madam onígègé ara. Ìwọ believe pé ìwọ nìkan ló mọ story. Any story tó bá ti kúkú báyìí náà yẹn kó jẹ rush rush. Now madam, story ẹ ó ti bà life àwọn kan jẹ́, and the result of it today ó máa jẹ́ kó mọ̀.
I'm only doing my job.
You are doing your job. Are you mad? Sórí ẹ yìí ni you are doing your job. I will let you know that you also come in peace.
Sórí igi ewédú tó máa ń sọ pé kò ní wó pààyàn yẹn, ó máa wó pa ọ.
I'm only doing my job.
Keep quiet.
Alpha, blogger of life. Eh? Very soon, wọ́n máa ah, mi gbọ́ kí ló sọ? Ah, story ọmọ mínísítà yẹn. Ah, no now. Okay, fine. Well, gbogbo wa la mọ̀ pé kò ń ṣe ni lọ́ máa ń threaten blogger tó ń ṣe. But normal level bí wọn náà ṣe wà, ṣé o dira ni o gbáradì? Eh? So o dúró lásán ni. Ah, dúró jọ, jẹ́ n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Tó bá yìnbọn fún ẹ báyìí sìn, ṣó máa wọlé? Ah, á wọlé. Ah, ó ti da, ó ti da mi. Yes now. Ìwọ náà wá dúró re pé ah, in case of anything, ah, ìwọ tó ń kọ story nípa lọ́balọ́ba, ń kọ story about dangerous people, ó yẹ kó mọ̀ pé ó wà very risky. Ah, okay, àwọn ọ̀fífà ń gẹ̀ ṣe blogger o, ọ̀fífà ń gẹ̀ ṣe blogger o, ó di kwa very risky o. Ok, kò sí wàhálà. Ẹ tó bá ti ready, tára ẹ bá ti wà okay, no gba treatment, tára ẹ bá ti wà okay, kó padà wá so that a tún fún ẹ story tó tún máa kọ tó fún máa tún á tún lù ẹ dáadáa. Kò sí wàhálà. Alright, kò sí wàhálà. Yeah, okay, ó dáa. Ha.
Ọkọ mi, Kí ló ṣe? Ó mà ti ṣe díẹ̀ tó ti wà ń bíbà yìí láì dìde. Kí ló dé?
Orí yẹn fọ́ mi ni, mummy. It's just banging. Ó dàbí ẹni pọ́kàn la nǹkan mọ́ mi lórí ni.
Your head is banging. Ẹ lọ lo analgesic now. Eh?
Mommy, I'll be fine.
You'll be fine. Ha. Ẹ Tọ́lá ní. Wá o. Ìwọ àti ọkọ ẹ, bóyá ẹ jọ wá yọjú ara yín o, tó lórí ó ní orí òun báǹkì.
Orí ẹ̀ ò ṣe ní má bang. Mọ́mì, ẹ wò ẹbí. Ṣé mo sọ fún ẹ lánàá? Bó ṣe ń mutí bí ẹni mu mi, ṣé mi ì sọ fún ẹ?
Ẹ́.
Mọ́mì, ẹbí lèrè náà.
Mommy, ẹ má dá lóhùn. Hangover lásán ni. I'm sure by the time I rest, I'll be fine. It's fine.
Ah, hangover lásán.
Hangover lásán ni. You will be fine. Àtàárọ̀ ló ti wà báyìí o. Ilẹ̀ ló ti ṣú yìí mọ́mì. Ẹ wò ó sì ń lọ sí bá chief ọ̀rẹ́ ẹ o.
What? Ń gbọ́ Táyọ̀. Ah, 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 ah. Hey, ṣó tán? Ṣó tán?
Mommy, I'm fine. I'm fine.
You are fine.
Yes. Ah. Ibi tá a wà lánàá tá a ti ṣe fàájì náà ti sọ pé Azeez máa ṣe bá chief ẹ̀ lénìí. Àǹtí ìbá lọ ṣe ló máa dà pé nǹkan míì wà ń bẹ̀. And besides, ẹni tí wọ́n bá bá ṣe nǹkan náà ló máa bá yàn ṣe nǹkan.
Ẹ lóòótọ́ ló sọ, ẹni téèyàn bá ń bá ṣe nǹkan ló máa báyàn ṣe tiẹ̀, àmọ́ kì í ṣe ní condition tó wà yìí. Ah ah, ẹ gbà mí kẹ́ ẹ, bó ṣe wà yìí wàá tún lọ sí bachelor's eve èèyàn kan. Anyway, wá, ṣé o rántí pé ọ̀la ni birthday? Do you know that?
Yeah. What's the big deal about my birthday tomorrow? I mean, it's just something small. Ṣé ohun tó lọ, I mean, ká jí láàárọ̀, ká pray, ká sóúnjẹ, ká jẹun, ká dẹ̀ ṣe sàárà.
Really?
Tó bá dẹ̀ di ìrọ̀lẹ́ kí n lè jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. It's no big deal.
Kò burú. It's no big deal. Something small.
Mommy, don't stress yourself.
My dear, lọ sókè kó lọ wá analgesic fún kó mu. Please.
Mọ́mì, ẹ wò, mo ń dáná lọ́wọ́ ní kitchen.
Ẹ wọ ẹ lọ sókè lọ wá. Èmi á lọ bẹ́ ẹ mójútó nǹkan tó ń ṣe ní kitchen. Ah, wá tọ́jú ọmọ mi fún mi jàre.
Wo, ìwọ náà ni kò yá máa lọ sí bar chief ẹ o. Mi ì tẹ̀lé ẹ lọ sí anywhere o.
Ó serious?
Ṣé o tán? Á fi rẹ̀ tì.
Ó ìwọ ló mọ̀ ọjọ́, àwọn ẹ̀kọ́ máa skọ́ọ̀sì.
Ṣáà rọra. Ṣáà rọra.
Oh, Tunde. Hey, T, what's up? Ah, what you want? Ah, okay. All right, just give me like 5 minutes. Yeah. Mi ò ní pẹ́, mo ń bọ̀, mo ní pẹ́. Yeah, mi ò ní pẹ́. Hey, T, what's up?
I'm good.
How you doing now?
How you doing?
Báwo, ṣé wàá pa? Wàá ṣeré.
Àáfà Tọ́lá ní kọ́.
Ọ̀, ó máa lóun ò lọ.
Kí ló ṣẹlẹ̀?
Ó dà pé òun àti mọ̀mísí ní surprise birthday party tó fẹ́ ṣe fún mi lọ́la. Òun kọ́ la ní birthday mi.
Yeah.
So gbogbo bọ́ ṣe ń ṣe. Ó dà pé nǹkan tí ò ṣe fẹ́ yẹ kó lọ nìyẹn.
Báwo ni wọ́n wá ṣe mọ̀ kó fẹ́ ṣe surprise wọn?
Ọ̀, gbogbo body language wọn lèmi understand. Bọ́ ṣe ń wọlé tó ń jáde tó ń whisper síra wọn lèmi mọ̀ pé dàpọ̀ àwọn people yìí ní plans. Wọ́n dẹ̀ mọ̀ pé gbogbo surprise wọn mo ti mọ̀. Ọ̀la ló máa mọ̀ tó bá fẹ́ ṣe surprise ẹ̀ láti pé surprise wọn kò já sí nǹkan kan.
Anyway, ẹni tó ṣe fẹ́ ṣe surprise fún tó bá ti padà mọ̀ pé surprise ni yóò ń ṣe surprise mọ́.
Àbí ó ti dọmọ sàn ni ẹ.
Ó ti dọmọ sàn. Ọmọ sàn. Ọmọ sàn.
Ọmọ, let's get rolling, man.
Yeah.
Azeez ẹ máa wò pé bó la wà, ibo la wà ni. Mo ò ní farabalẹ̀. Ah. Ọmọ mẹ́rin, ọmọ pípé.
Kí ló dé?
About. What's this rubbish I'm hearing about pregnancy and blogger?
Bloggers. Èmi ò mọ blogger kankan.
Kí ni rubbish tó wá ń bá mi sọ lórí fóònù nípa pregnancy?
Kò yé mi. Ṣé ò fún mi lóyún ni?
Jọ, nígbà tá a bẹ̀rẹ̀, kí ni àdéhùn tó wà láàrin wa? Was clear cut likeness for ourselves. Ó yẹ ká jẹra wa, ká fura wa lẹ̀ nínú. That was it.
Náà pé wèrè ń ṣe ẹ́. Ṣé orí oyún yìí màá sọ̀rí, kò dẹ̀ sí nǹkan kan tó lè ṣe ń pa ẹ̀.
Ṣó wọ́ wèrè ni?
Ọ̀, kí ló fẹ́ ṣe?
Ṣé wọ́n bá mi di ọmọ yìí ni? Ṣé mi ló ń bá? Na Lawrence dey talk to.
Kò sí nǹkan kan tó lè ṣe.
Ah.
Àbí o fẹ́ ṣe DNA test? Ṣé ìwọ kọ́ ló fún mi lóyún ni?
Na Lawrence dey talk to.
Ẹ̀hẹ́.
Lara, you dey mad ni?
Ah ah.
Ṣé orí ò pé ni? Ah! Na me you dey follow talk like that?
Hey, yo!
Na Lawrence dey follow.
Lawrence ló gbá mi létí. I mean, you didn't have to do that.
Kọ́ mi láyé gbé.
I mean, how could you treat it? Please, are you all right? Are you fine? I mean, no, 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 this is not nice. I mean, look at the way you look. Like a gentleman. You're behaving like so animalistic, barbaric, highly un-Western.
Wow.
I mean, look at you.
Ògbóyìnbó gan.
No, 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 no.
No, no, no.
You shouldn't have done that.
Mo like vocabulary tó ń lò ẹ̀. Like barbaric, primitive, animalistic. Animalistic yẹn mo like jù. Mo rò pé ó ya wèrè.
Kí ni ó bá ṣẹlẹ̀? Kí ni ó bá ṣẹlẹ̀? Ló dẹ̀ fọ́ tó bá try ilé ní London, wọ́n máa jail ẹni. You would have been jailed.
Oh, really?
Yes.
Ah.
No, no, young man, you really need to work on your temper.
Torí ọjọ́ mi ò ní máa dá sí nǹkan tí ó.
I mean, this is. Yeah! Ah! Yeah! Ah! Yeah! Tayo! Tayo! Ah! Ah! Tayo! Ah! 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 Tayo!
Dear Nigerians, for the past 7 years, I have served as Vice President under a true Nigerian patriot, a servant of the nation in war and peace, a man of integrity, President Muhammadu.
Àkúrò ìwọ̀n. Ah, ọ̀gá.
Daddy, àwọn ọlọ́pàá tí mo lọ ń béèrè yín ni.
Together, worked to
Bẹ́ẹ̀ni. Ọmọ ẹ̀ka
Ọkùnrin ẹ̀yin ni.
èmi ni.
Ọkọ mi dà?
It's fine. It's fine. It's fine. Officer. Daddy ẹ̀ rẹ̀, mummy ẹ̀ ni, ìyàwó ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Sir, a máa need láti rí ní station wa, sir.
Why? Kí ló dé?
Sir, ọmọ yín àti ẹnìkan wọ́n jọ ní aáwọ̀ kan lánàá. Èyí ló mú káwọn ọlọ́pàá lọ síbẹ̀ fún rescue.
So where's my son now?
Tẹ́ bá dé station wa, DPO máa explain better fún yín, sir.
Ah, ah, ah. That's too fighting now. Báwo ló ṣe end up sí àgọ́ ọlọ́pàá? Ah ah.
Mi ò wọ́n kò yé mi o, gbogbo tẹ̀ sọ yóò yé mi o.
Why? Ah ah.
Okay, ó yá, let's go.
Wọ́n jà wọn ọjà ó di station.
Má worry, let's go.
Ẹ jẹ́.
You said it's fine.
It's fine. It's fine.
Okay, that's all right.
Let's go.
No. Dúró ẹ̀. Stay with her.
You will go alone.
I will get it sorted. I will get it sorted.
Okay.
Stay with her. Oh yeah, let's go.
Okay.
Let's go. Let's my key. Let's my car key.
Èmi ni mo lọ gbé Táyọ̀ ńlé lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Torí pé ọjọ́ yẹn jẹ́ ọjọ́ bar chief ọ̀rẹ́ wa Azeez. Nígbà tá a dẹ̀ máa dé event ibi tá a ti fẹ́ ṣe bar chief yẹn, kò sáyè láti park sínú ilé. Ìta gan ti full. Bí mo ṣe suggest fún Táyọ̀ pé kí n lọ park sí next street. Mo dẹ̀ sọ fún pé kó bọ́lẹ̀ pé màá wá bá later. Bẹ́ẹ̀ nígbà tó máa drop, mo rí Lawrence, ìyẹn ọmọ mínísítà, tóun dúró síta. Nígbà tí mo park tán tí mò ń padà bọ̀, ni mo rí tí Táyọ̀ àti Lawrence ọmọ mínísítà tó ń argue. Kí n dẹ̀ tó súnmọ́ wọn ni mo ti gbọ́ gbàù tí bọ́ ti dáhùn lára ọ̀rẹ́ mi Táyọ̀.
Ibẹ̀ náà ni ó ti ṣubú. Ìgbà tá máa fi rush ẹ lọ hospital lọ declare fún wa pé Táyọ̀ ọ̀rẹ́ mi ti kú.
Ta ló wá yìnbọn yẹn?
Lawrence ló yìnbọn fún Táyọ̀. Ojú mi kòrókòrò ló ṣe. Torí nígbà tí Táyọ̀ ṣubú tán ló wọ mọ́tò pẹ̀lú àwọn bodyguard tó sá lọ bí olè tó wá jalè tí mo dẹ̀ lé wọn tí wọ́n ò dúró.
Ó dẹ̀ sure pé Lawrence lórí?
Mo sure dáadáa sir. Mo mọ Lawrence bí ẹni mo wọ́ ni. Torí pé mi àti Lawrence àti pàdé ní club dáadáa.
Lawrence ọmọ mínísítà.
Officer, mi ì lè ṣí mọ́. Lawrence ló pa ọ̀rẹ́ mi Táyọ̀.
Ó dẹ̀ sure nǹkan tó sọ yìí?
Very sure, sir.
O sure?
Bẹ́ẹ̀ni, sir. Lawrence Anibaba. Bọ̀bọ́ yẹn wà ní spot tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ọ̀rẹ́ tímọ́tímọ́ olóògbé ni. Òun ló ṣàlàyé everything fún wa in details, sir.
Ó dẹ̀ sọ fún yín pé òun rí i pé ọmọ mínísítà ló shoot ẹ nìyẹn?
Bẹ́ẹ̀ni, sir.
Pé ọmọ mínísítà ló shoot ẹ?
Yes, sir.
Wàhálà wà o. Wàhálà wà o. Àwọn ọmọdé wọ̀nyí. Lọ ṣé ayò la fẹ́ pè léyìn àbí kí la fẹ́ pè? Ah. Well, you know what? No, hold on now.
Okay, sir.
I'll call back later.
All right, sir. Yes, sir.
Ah, ah. Lawrence, kí ló dé? Kí ni mo ṣe fẹ́ ṣo fẹ́ pa mí ni? Ṣé wọ́n nìkan ni? Wọ́n pè é ní onífun gúngùn, ó tẹ gbìyànjú kó dín ìfun ẹ̀yìn kù. Lawrence, what is the meaning of all this? Mo mọ tí ojú mi rí kó tó di pé o graduate kó university nítorí ẹgbẹ́ òkùnkùn tó ń ṣe lọ́tún lọ́sì. Ìwọ kan náà ni wọ́n ń ká cocaine mọ́ lọ́wọ́. O ti wá graduate báyìí, o ti ń gbébọn, o ti ń pààyàn. Now tell me, Lawrence, tell me that it is not true. Sọ fún mi wípé o ò gbébọn, o ò dẹ̀ pààyàn. Tell me.
I'm sorry, Dad. Ẹ má bínú.
Ipò òótọ́ ni pé o gbébọn, òótọ́ ni pé o pààyàn. Ah, very good. Àtẹ́wọ́ fúnra ẹ̀, pa àtẹ́wọ́ fúnra ẹ̀, kó dẹ̀ pa àtẹ́wọ́ fọmọ ẹ̀. Ìyẹn ni pé bí ọlọ́pàá bá béèrè lọ́wọ́ ẹ báyìí wípé ṣé òótọ́ ni, ní ẹ má bínú. Now listen. Kó tó bà èmi ní orúkọ jẹ́, I will disown you. Ṣé wàá lélẹ̀ tó ṣe yìí? Tí mo bá bá ẹ dá sí eléyìí, ẹ call me bastard. Wòye ẹ, ìyàwó ọmọ ẹ, talk to your son.
Lawrence. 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 Look at me. Look at me! Ó pààyàn. O ti ń gbébọn. Bó ló ti rí ìbọn? Níbo ni ìbọn náà wà? Ah!
Lawrence.
Sani bàbá.
Yes, sir.
Lónà kí ló sọ dédé kàtìkàtì tó ń ṣe yẹn? Láàrin ìlú. Ò ń gbé ìbọn rìn láàrin ìlú. Dá mi lóhùn. Tó dẹ̀ mọ irú ẹ̀dá tí bàbá ẹ̀ jẹ́, ṣé wọ́n mọ̀ gbogbo wàkíwà tó bá hù láyé yìí, ó máa kó ìdọ̀tí bàbá ẹ̀ ni? Ó ronú débẹ̀ àbí? Ó yín ìbọn dẹ̀ pa èèyàn láàrin ìlú tó ní òfin.
I'm sorry, sir.
No, àsìkò ẹkún kọ́ lélẹ́yìí. Àsìkò ẹkún kọ́ lélẹ́yìí rárá. N torí lọ́bẹ̀ yẹn gangan torí pé ẹ̀yẹn ní mi ní kò ṣàlàyé fẹ́ mi. Now tell me, n bọ́ ti rí bọ̀ tó ń gbé káàkiri? Ta ló lásán ẹ̀sẹ̀ fún? O disappoint me. Officer.
Yes, sir.
O máa mú Lawrence lọ́sìn. O máa lọ ṣe statement. So tell you what to write.
Yes, sir.
Ẹ ṣe pẹ̀lẹ́ lẹ́wọ̀ o. Àjùlọ àtijú nínú ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ ìgbà ayé rí.
Àwọn guys tó kọ́ máa bá wa yìí, wọ́n ti ń pẹ́ jù.
Money controls the world.
Bóyá kò pe àlàyé pé àwọn guys yẹn àti èrò wọn. Okay.
Power controls the world.
And time is going.
Ṣùgbọ́n ẹnìkan bá lókè tó lágbára ju gbogbo wa. Ẹ ṣe pẹ̀lẹ́ o. Ọlọ́wọ́ tí fọwọ́
The khaki. Give me the key. What's happening here? Khaki báwo? Move! Move. What's happening? Move! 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 I think I.
Idiot. Ọmọ yín tó dé láti ìlú òyìnbó dà? Ta ló ń bá ẹ wí? Ọmọ yín tó dé láti ìlú òyìnbó dà?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá, kò sí nílé.
Ooo, ó ti jáde.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ìyàwó ẹ̀ ńkọ́? A gbọ́ pé òun àti ìyàwó ẹ̀ lọ́jọ́ dé.
Ìyẹn náà jáde, ó lọ wọ àwọn òbí ẹ̀, ó lọ wọ àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀.
Ooo, ó jáde, ó lọ wọ àwọn parents ẹ̀ àbí? A jẹ́ wípé gbogbo yín fẹ́ fi ẹ̀mí ara yín fẹ́ fi ṣòfò. Ìyàwó ẹ̀ kọ́?
Èmi nìyàwó ẹ̀. Èmi ni o.
Ẹ jọ̀ọ́ sà, mi ìmọ̀ pé ó ti dé o. Mi ìmọ̀ rárá o, mi ìmọ̀ náà mọ̀ pé mi ìmọ̀ pé ó ti dé o.
Oh, nice one. Farabalẹ̀, ìyàrá tí wà àti ọkọ ẹ̀ tẹ́jọ́ dé wà, ó yá, lead mi lọ síbẹ̀.
Ah, wo corporate o, ṣùgbọ́n. Má ṣàgídí, àwọn náà ní nǹkan wọn o. Má ṣàgídí, àwọn náà ní o.
Ó ti tó bàbá.
Mo ti gbọ́ sà, mo ti gbọ́ sà. Mo ti gbọ́ sà.
Ẹ káàsán o.
Good afternoon.
Hey, good afternoon.
A béèrè Mr. and Mrs. Sobowale.
Ok, ẹ láti bo?
Láti Alágolo police station.
Ṣé kò sí o?
Search warrant wà níbẹ̀.
Ẹ ok, ẹ jẹ́ kí n lọ sọ fún ọmọ bọ̀ sá.
Are you okay?
Yàrá wa ni, ilé wa ni.
Okay, go and search everywhere. Yeah. Go, move, move, move.
Táwọn ṣẹ́ ọlọ́pàá, mi ò mọ tó lè wà láti search warrant nínú ilé. Àmọ́ bàbá náà search warrant. Ẹ mú tójú yín kúrò. Máa wo ń tiẹ̀, máa wo ń tiẹ̀, máa wo ń tiẹ̀. Nonsense. Kí ni? Kí lè rí?
Egbògi olóró rèé.
Tọ́lá ní ká wò.
Daddy, kò yé mi o.
Ta ló ní báàgì?
Báàgì ọkọ mi ni lóòótọ́, but cocaine. Ah, ọkọ mi ò kí ń mu cocaine, kò dé deal pẹ̀lú cocaine, mi mọ bó ṣe jẹ́ o.
Hello, police station. Move jọ.
Jọ dákun.
Dákun bo, you sọ fún mi.
Daddy! Ó ṣe ní sùúrù fún mi díẹ̀.
Oya, move, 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 move.
Move, my friend.
Ṣàkóso àkọlé lè gba ìgbà kí ni?
Inú ẹrù yín ni wọ́n ti rí cocaine. Ẹ dẹ̀ sọ pé ẹ̀yin kọ́ lẹ ní. Ta ló wà ní?
Kò yé mi o, ọlọ́pàá. Ọkọ mi ò ń mu cocaine. Kò dẹ̀ kí ń ṣe business cocaine. Bẹ́ẹ̀ náà lèmi náà.
Nígbà tẹ́ ẹ lẹ́ṣòwò cocaine, báwo ló ṣe dénú yàrá yín? As in, báwo ló ṣe dénú ẹrù yín, private bag yín?
Kò yé mi. Kó má jẹ́ pé set up ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Set up? Set up báwo?
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé kó má jẹ́ àwọn olè tó ń wá sílé wa lálẹ́ àná ló drop cocaine sínú báàgì ọkọ mi.
Àwọn olè wá sílé yín?
Bẹ́ẹ̀ ni wọ́n wà. Ìyàrá yẹn nìkan lọ́wọ́. Even bag tá à ń sọ yìí, wọ́n search òun náà. Gbogbo náírà tó wà lọ́wọ́ mi àti foreign currencies ló gbà lọ.
Ṣé nígbà táwọn olè wá sílé yín, ṣe report fọlọ́pàá?
Nígbà tó máa fi dàárọ̀ yìí làwọn ọlọ́pàá dé tó mú search warrant wá.
So ó mean pé ẹ report fọlọ́pàá. Báwo lẹ ṣe wá expect káwọn ọlọ́pàá kan believe pé olè wá sílé yín tàbí páwọn ló drop drug yẹn sínú báàgì yín?
Ọlọ́pàá, gbogbo àlàyé tí mò ń ṣe, ṣé kò yé yín ni?
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ má worry, ṣẹ́ gbọ́. Ẹ ṣì máa wà lágọ̀ọ́ wa yìí by pending the time tá a fi máa parí gbogbo investigation wa.
Ẹ jọ̀ọ́.
Morning, sir.
Oh, Alabi.
Yes, sir.
Mo ṣe sọ pé tí n bá go through file tán kí n pè é ni. CP ló pè mí sìn. Wọ́n bẹ̀rẹ̀ nípa case Lawrence.
Actually, sir, a wà lórí ẹ̀. A dẹ̀ ń ṣe gbogbo necessary investigations lọ́wọ́. So as soon as possible, máa jẹ́ kí n mọ báyìí jẹ́, sir.
Alabi.
Yes, sir.
Less than 5 years ló kù fún mi tí màá fi retire. Ṣàpẹ́ mi nífẹ̀ẹ́ kí nǹkan kan bàjẹ́. Case tá a dẹ̀ ń ṣe lọ́wọ́ yìí, case àwọn alágbára ni. Gbogbo ibi tó bá yẹ kẹ́ ẹ dí, ẹ dí o. Ẹ ṣe investigation yín dáadáa dáadáa. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹni àforígbé fúnra ẹ o.
Ẹ ṣe pẹ̀lẹ́ lẹ́wí
O gbọ́ nǹkan tí mo sọ.
Okay, sir.
o.
Yes, sir.
Àjùlọ tíjú nínú ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ ìgbà ayé rí. Money controls the world. Power controls the world. Ṣùgbọ́n ẹnìkan bá lókè tó lágbára ju gbogbo wa.
Ẹjọ́ tó wà nílé ẹjọ́ yìí ní charge number HCH/1003/2021 láàárín Commissioner of Police versus Lawrence Anibaba. Ìwọ ọ̀gbẹ́ni Lawrence Anibaba, ní ogúnjọ́ Oṣù kejì nínú ọdún tá a wà nínú rẹ̀ yìí, ní agbègbè Ìbẹ̀rẹ̀kòdó, ní déédéé aago 1 kọjá ìṣẹ́jú 15. Ìwádìí fi yé wa wípé o ní ìbọn ní àkàtà rẹ láì ní ìwé àṣẹ, èyí tí ó lòdì sí òfin ilẹ̀ wa lábẹ́ section 3 of the Firearm Act. Ó jẹ̀bi tàbí o kò jẹ̀bi?
Mi ò jẹ̀bi.
Ìwọ Ọ̀gbẹ́ni Lawrence Anibaba, ní déédéé aago 1 kọjá ìṣẹ́jú 15 ní ogúnjọ́ oṣù kejì ọdún tí a wà yìí, ní agbègbè Ìbẹ̀rẹ̀kòdó bákan náà, ó fi ìbọn pa arákùnrin Táyọ̀ Ṣóbọ̀wálé, léyìí tí ó lòdì sí òfin ilẹ̀ wa lábẹ́ section 316 subsection 1 of the Criminal Code of Lagos State. Ó jẹ̀bi tàbí o kò jẹ̀bi?
Mi ò jẹ̀bi bákan náà.
Olúwa mi, ẹni tí a fẹ̀sùn kàn sọ wípé òun ò jẹ̀bi ẹ̀sùn kínní àti ẹ̀sùn kejì.
Appearances, please. With all sense of humility to this honorable court, I am Biola Oderinde, a prosecuting counsel. Appearing with me, Olajide Olamilekan. We appear for the state.
With utmost immunity, I am Shola Bello. With me is Temitope Adams. We appear for defense.
My Lord, mo ní ẹlẹ́rìí méjì lórí ẹjọ́ yìí. Ẹlẹ́rìí àkọ́kọ́, Ọ̀gbẹ́ni Túndé Oríoyè. Ẹlẹ́rìí kejì, Sergeant Alabi Ọláoyè. Gbogbo ìgbìyànjú mi láti mú Ọ̀gbẹ́ni Túndé Oríoyè wá sí ilé ẹjọ́ yìí, pàbó ló ń já sí. Fún ìdí èyí, I shall seek the indulgence of this honorable court for an adjournment.
Defense, any objection?
No objection, my Lord.
Babátúndé, kí ló dé náà? Kí ló dé ní ọ̀rọ̀ lọ́rọ̀ náà? Kí ni tiẹ̀ ní ẹjọ́ ẹlẹ́jọ́? Kí ló dé sí pé àwọn mi tiẹ̀ fẹ́ di ẹlẹ́rù báyìí?
Màmí, kí ló dé ń sọ̀rọ̀ báyìí náà? Mo ṣàlàyé fún yín, mo sọ fún yín pé Táyọ̀ ọ̀rẹ́ mi gidi ni. Kò ń ṣọ̀rẹ́ òkèrè o, ọ̀rẹ́ tó súnmọ́ mi pẹ́kípẹ́kí ni. Ṣó wá yẹ kí irú nǹkan báyẹn ṣẹlẹ̀ tí mo dẹ̀ mọ̀ sí kí n wá dákẹ́? Kódà.
Abẹ́ta kò dákẹ́, ṣe ni kò dákẹ́ ẹnu ẹ. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ téèyàn bá rí òun lèèyàn máa ń sọ. Ṣọ́rọ̀ mi ti yẹ. Ìwọ ọmọ yìí pé ẹni tó bá ju ni lọ, ó lè ju ni síbi tó bá fẹ́ ni. Àwọn sípò àwọn tó fẹ́ bá ṣẹjọ́ ìṣàn fún àwọn náà nílùú. Àwọn náà nílùú. Jọ torí Ọlọ́run, má yẹ kí n fojú sunkún ẹ̀ o. Mi ì dẹ̀ ní fojú sunkún ẹ̀ lágbára Ọlọ́run. Jọ torí Ọlọ́run.
Àwọn alágbára ìlú yìí la fẹ́ bá ṣẹjọ́.
Bẹ́ẹ̀ ni.
Màámi, ṣé tí wọ́n bá jù wá lọ, ṣé wọ́n ju Ọlọ́run lọ ni?
Ìwọ náà ní tó bá jọ aṣọ ń jọ Ọlọ́run lọ ni. Wọn ò jọ Ọlọ́run lọ. Ìwọ fi ọ̀rọ̀ yẹn lẹ̀ fún Ọlọ́run kí Ọlọ́run kó ṣe ìdájọ́ ẹ̀. Tèmi nìyẹn.
Ọlọ́run nìkan ló lè ṣe ìdájọ́.
Bẹ́ẹ̀ ni.
Nígbà wo nílùú yìí tó fẹ́ dà báyìí ọ̀dọ̀?
Ìwọ fìlú tí ò dálẹ̀, Ọlọ́run ló lè tó lù ṣe. Ìwọ fi sílẹ̀ fún Ọlọ́run. Ṣùgbọ́n má dà sọ̀rọ̀ lọ́rọ̀, má dà sọ̀rọ̀ tí ó kàn ẹ́ mọ́. Ìjọ mú fọlọ́run bẹ̀.
My Lord, gbogbo ìgbìyànjú mi láti kó àwọn prosecuting witnesses mi wá sílé ẹjọ́ yìí, pàbó ló ń já sí. Màá rọ ilé ẹjọ́ yìí láti sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú.
Defense?
My Lord, bí ìgbà tá à ń fi àkókò ilé ẹjọ́ ìṣòfò lórí lójú mi, èyí ni ìgbà kẹrin tí a máa sún ìgbẹ́jọ́ ìsíwájú tí wọn kò sì rí ẹlẹ́rìí kankan mú wá. Èyí fi hàn yí pé they are not diligent with their work. They could have applied for subpoena to compel the attendance of the witness. Nítorí ìdí èyí, màá rọ ilé ẹjọ́ yìí To strike out this matter, and whenever they are ready, they will come back to court. Thank you, my Lord.
My Lord, I know we can apply for subpoena to compel the attendance of my prosecuting witnesses. But the first prosecuting witness is nowhere to be found. And the second prosecuting witness, Sergeant Alabi, is on a special duty in Gombe. My Lord, máa rọ ilé ẹjọ́ ilé ẹ̀kan sí i láti sún ìgbẹ́jọ́ síwájú. Mo dẹ̀ fi ń dá ilé ẹjọ́ yìí lójú wípé màá kó àwọn prosecuting witnesses mi wá sílé ẹjọ́ yìí.
Going by the record available to me, I discovered that this case has been before this honorable court since the 27th of March this year. I found out that the prosecution counsel has been giving very untenable excuses. Eléyìí tó fi hàn pé wọn ò mú iṣẹ́ wọn ní ọ̀kúnkúndùn. Fún ìdí èyí, I hereby strike this case out for want of diligent prosecution.
As the court pleases.
Ọkọ mi.
Yeah. Ṣé o sì
Mo wá dúpẹ́ lọ́wọ́ yín ni fún àdúrótì lórí ọ̀rọ̀ Lawrence.
fún olórí kíni?
Iṣu ọmọ àjọ̀nà fún wa jẹ, aṣọ ọmọ dáadáa fún wa.
I see.
Lágbára Ọlọ́run. Mo ti bá sọ̀rọ̀ tí ìyá ń bá ọmọ sọ. Láyé yìí kọ́ kò jẹ́ fi irú ẹ̀ ṣòro mọ́. Láyé láyé ìwà búburú kan ẹ ò ní rí lọ́wọ́ ẹ̀ mọ́. Ṣẹ́gbọ́n ẹ ṣe.
Listen, ó bá sọ̀rọ̀ o, ó gbọ́ o, ó bá sọ̀rọ̀ kò gbọ́ o, kò really necessary mọ́. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú pinnu mi. Kí àmì kó jí dìde níbi tó wà kò lè yí ìpinnu mi lórí Lawrence padà. Mo kàn ṣe busy báyìí ni. Tó bá di pé mo ní time, máa wá ìlú kan outside Nigeria, ìlú tó dáa kan, ìlú tí ó jẹ́ pé bí èèyàn bá ṣẹ̀ wọ́n máa gé lápá gé lẹ́sẹ̀ ni.
Ha!
Tó bá ṣe ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ kan, wọ́n á kọ́kọ́ gé ẹsẹ̀ kìíní.
Ah!
Tó bá tún ṣe ẹ̀ṣẹ̀ míì, wọ́n á gé ẹsẹ̀ kejì. Tó bá wá ṣe ẹ̀ṣẹ̀ tó lápẹ̀rẹ̀ gidi, wọ́n á gé ní apá méjèèjì. Á wá di jòrò jáàrá jòrò. Á máa yí gbirigbiri ńlẹ̀ ni. Ẹnu ló máa fi wá oúnjẹ inú abọ́.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, ọmọ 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 yín ni.
N tí máa ṣe nìyẹn. Ìpinnu mi nìyẹn o. Ṣé kí n lajú mi sílẹ̀ kókó bá mi? Ẹ́ dá mi lóhùn. Ṣé kí n lajú mi sílẹ̀ kókó bá mi ná?
Ẹ ṣáà jọ̀ọ́, ṣe ti gbọ́. Ẹ jẹ́ kí n receive call ní ọkọ mi.
Hello? Oh, how are you? Okay, ìyàwó boy tó kú yẹn. Ìyẹn yìí wà látìmọ́lé. I've forgotten. Mo ti gbàgbé yẹn. A máa filẹ̀ náà ni, but with condition. Ẹ sọ fún pé ẹ fẹ́ filẹ̀ nítorí wípé ẹ fẹ́ kó kúrò nílẹ̀ yìí. Ṣebí ìlú òyìnbó ló ti wá? Ẹ kó padà síbẹ̀ kó dẹ̀ lọ ṣe jẹ́jẹ́. Kó má gbin lórí ohunkóhun mọ́. Ẹ jẹ́ kó mọ̀ pé condition tẹ́ ẹ fẹ́ fi sílẹ̀ nìyẹn. Ìyẹn ti lọ sóko gbàgbé. Tó bá dàdàkúdà kan ẹ jẹ́ kó mọ̀ repercussion ẹ̀. Thank you. I trust your loyalty. Thank you. Yeah, ṣe. Ọmọ ẹni ìbájọ́ ni àbáyọ.
The Honourable Minister, congratulations. A gbọ́ wípé wọ́n ti dá ọmọ yín sílẹ̀.
Bó ṣe yẹ kó rí náà nìyẹn. Aláìṣẹ̀ kò gbọ́dọ̀ kú sí ipò ìkà. Nígbà tí kò mọ́wọ́ tí ò mẹsẹ̀, àṣemúnì
Adájọ́ dẹ̀ ti rí wọ́n dálẹ̀.
Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, báwo gangan gan lẹ́yìn ṣe gbọ́ ń pa ẹ̀, and báwo ni ó ṣe rí lára yín pé wọ́n mú odidi ọmọ yín kó pa èèyàn?
Mi ní tàn ẹ́, inú mi bàjẹ́, ẹsẹ̀ mi gbọ̀n pé kí ni túmọ̀ eléyìí, torí mo mọ̀ wípé ìbanilórúkọ jẹ́ ni. Ọkàn mi gbọgbẹ́, ẹ̀rù bà mí pé àti gbọ́rú eléyìí sí ní sàkání tèmi. Ṣé ká ní mi ò tọ́ ọmọ ní àbí báwo? Ọmọ tèmi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òtítọ́ ti lékè.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú náà gbàgbọ́ wípé ipò àti agbára yín ni ẹ lò.
Kí ló ń jẹ́ ipò, kí ló ń jẹ́ agbára níwájú Ọlọ́run, níwájú òtítọ́? Bí mo ṣe sọ síwájú, aláìṣẹ̀ ò gbọ́dọ̀ kú sí ipò ìkà. Omi adájọ́ ó ṣe ìwádìí lẹ́kùnrẹ́rẹ́, ó gbọ́tọ̀ tó gbọ́ tòsí, ó dẹ̀ rí wípé ọmọ mi ò mọ nǹkan kan nípa tọ́tọ́ ló ṣe. Tí kọ́lọ́fín bá wà ń bẹ̀, kódà kó fẹ́ràn onítọ̀hún lọ́hùn, ṣó ṣeé ṣe ni? Kò ṣeé ṣe. Pàápàá the crown witness tó ní àṣìmú ní ẹni tó ń rí jọ yẹn kọ́ yìí.
Àṣìmú.
Àṣìmú ni. Ìyẹn túmọ̀ sí pé méjì méjì lọ́lọ́run dá àyàn. Bobdi, wo mi kò wọ ẹ́, òwú pọ́pọ́, èmi náà dàbí búrẹ́dì tó bọ́ sómi. Àbí àjọ lẹ́kẹ̀ẹ́, mo lẹ́kẹ̀ẹ́, mo lẹ́kẹ̀ẹ́. Ṣó mọ̀ kán lè ṣì wá mú fúnra wọn? Ẹ àṣìmú lásán ni. Méjì méjì.
Kò ń ṣe pé kàn ń gbèjà ọmọ yín.
Lawrence, ah, ọmọ ni o, ọmọ tí a fi ń ṣe àdúrà fọmọ ni, nítorí pé oníwà pẹ̀lẹ́ ni, ọmọ jẹ́jẹ́ ni, kò ń ṣe kọjá yìí ẹ̀. Bí o bá bu omi sí ẹnu Lawrence lọ sílùú òyìnbó bọ̀, wàá yìí bá omi yẹn ń bẹ̀. Kì í ṣe ọmọkọ́mọ, ọmọ jẹ́jẹ́ ni. Àti bí wọ́n sọ̀rọ̀ ìbọn, bó ló ti rí ìbọn? Ṣé mi bàbá ẹ̀ gan-an ṣé mo mọ̀ ń pa àmọ́ mo rí bọn rí? Mi ì fojú rí bọn rí, bóyá ìtì bá rí tán gbé dání títì.
Ṣùgbọ́n àwọn èèyàn kan sọ wípé àwọn rí i ní ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ gangan.
Ìsọkúsọ ọ̀rọ̀ ni. Kí ni mo Bobdi? Ìsọkúsọ ọ̀rọ̀ ni, ìbanilórúkọ jẹ́ ni. Kò sí bí ọ̀tá ẹni ṣe lè ṣorí tá a máa ló ṣorí dáadáa. Ọ̀rọ̀ àwọn olóṣèlú wa ni.
Ẹ̀yin rò pọ́rọ̀ òṣèlú lélẹ́yìí báyìí?
Òṣèlú pọ́nbélé ni, kì í ṣe pé òṣèlú ni.
Kí wàá ní ìmọ̀ràn tí ẹ lè gba àwọn olóṣèlú wa?
Ó ṣe ìyẹn lójúlówó ọ̀rọ̀. Ṣe rí, kò yẹ ká máa ṣe báyìí fúnra wa nítorí ọ̀rọ̀ òṣèlú. Ẹ má jẹ́ ká torí ipò tàbí torí tá a fẹ́ dà ká bà ìgbésí ayé ẹlòmíì jẹ́, pàápàá àwọn ọmọ kéékèèké, àwọn youth wa, aláwọn ni leaders of tomorrow. Ẹ kí ló ti máa jẹ́ gbà táwa ò bára wa jà mọ́, tó já àwọn ọmọ wa la tún wá ń ṣàkóbá fún? Kì í ṣe ó tó sún ọ. They are the leaders of tomorrow. A ní láti destroy wọn. Ìyẹn ń kọ́ mi rí sọ.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Bob D, ìbọn báwo? Kò sọ̀rọ̀ ọ̀nà gbogbo àwọn ọ̀rọ̀ yẹn wọ̀nyẹn àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òtítọ́ ti lékè. Kí ni jíjẹ, kí ni mímu jàre?
Rárá sà.
Jẹ́ nǹkan.
Rárá sà.
Mo ní ohun nǹkan.
Ẹnu iṣẹ́ la wà sà.
Àwọn èèyàn púpọ̀ ka story yẹn gan o, wọ́n pọ̀ rẹpẹtẹ tí ò ń ṣe kékeré, like different different people. Ẹ ṣáà rí comment.
Irọ́ o.
Ẹ wo yẹn pọ̀. Ah, tó tún jẹ́ kí n gain followers, like mo tún ní more likes. Ah, ta ni blogger that's oríṣiríṣi ni mo kàn gba. Àwọn èèyàn kàn wò pé ṣé irú story yìí ṣó sì rí òòṣà.
Dáadáa, nǹkan ń ṣẹlẹ̀, nǹkan ń ṣẹlẹ̀ táwọn èèyàn mọ̀ yá. Wo, jẹ́ ń já ẹsẹ̀ nǹkan. Ṣòrí tá a bá kúrò ní area yìí, ó ní another area tó súnmọ́ wa, it was very close mi báyìí. Ó ní bàbá kan tó ń bọ́ ọmọ ẹ̀ sùn nínú ilé. Yá, ó tiẹ̀ mọ̀ pé yẹn popular, àwọn èèyàn máa ń sọ pé irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀, wọ́n kò tán síbẹ̀, wọ́n tún máa ṣèkú mọ́ fọ́mọ yẹn nínú ilé yẹn, tó jẹ́ pé àwọn ará àdúgbò gan-an wá tó bá wọn jẹun. Àjọ ti gbọ́ yẹn rí? Ok, ìyẹn ṣọ̀kẹ́ dúró fara balẹ̀. Ó ní mi tó jẹ́ pé òkú ń bá wọn gbénu ilé.
Ẹni sọ̀rọ̀, Èèyàn tó ti kú.
Ẹni tó ti kú.
Wọ́n dẹ̀ mọ̀ pé ó ti kú, wọ́n dẹ̀ jọ ń gbénu lé.
Wọ́n tó ń gbé nínú ilé, ṣé gbogbo wọn dẹ̀ ń bí happy, wọ́n ṣe normal. Òkú confirm. Kò yẹ sórí nǹkan ń ṣẹlẹ̀, nǹkan ń ṣẹlẹ̀ gidi táwọn èèyàn mọ̀.
Ẹ̀hẹ̀n, mo tún láìdí kan, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Okay.
Mo ń wò pé ká jẹ́ kí kinní yẹn, ká jẹ́ kó ká sọ di television program bá ṣe ń yà á káwọn èèyàn máa rí, because àwọn èèyàn wonder pé ta ló lófòófó yẹn, as in bó ní information ti ń wá. So since táwọn èèyàn ti mọ blogger, mo wò pé kán jẹ́ kán mọ ibi tí information ti ń wá, like kán mọ olófòófó gangan, àbí kí nìkan tẹ̀ ro?
Àwo jẹ́ kó máa rò lọ. Àṣírí ayé ṣòro tú. Bí n pé yàn gbéra ẹ síta ni. Yeah, so bó ṣe sọ pé gbogbo wọn ń béèrè pé ah, ta ló lófòfó, ta ṣèbí torí pé wọ́n gbádùn gist yẹn ni, jẹ́ kó máa rò bẹ́ẹ̀, jẹ́ kó máa wádìí ẹ̀, kó máa mọ̀ rárá. Kò yẹ, yeah, because ó wà dangerous. Oh, and again, of course, ìwọ náà mọ̀ pé nǹkan tá a bá gbé pamọ́ òun ló máa níyì. You get me now? Okay, tá a bá tẹ̀ máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, do you know pé àwa náà a gbọ́dọ̀ gbáradì? So by the time tó bá rí pé èèyàn ń tú àṣírí wọn, wọ́n máa fẹ́ tàyàn lọ́fà. Èèyàn náà rẹ̀ ṣe kí ni ọgán ó yẹ sójà fílẹ̀ sí ètò ń ṣe yìí kí gbogbo ẹ̀ máa dàrú lọ. Ó yẹ wo èmi tó wá yìí sórí ibi mẹ́ta ni mo ní fún ẹ. Gbogbo bí mo ṣe ń gbọ́ gbogbo èmi náà rẹ èmi mi fún ẹ ní nǹkan tí ìgbà confirm fúnra mi máa lọ máa ṣe confirm ni. So mẹ́ta.
Ah, are you for real?
I'm telling you.
Hey, ẹ gbà síbẹ̀, orí yín wà.
Kí wọ́n máa ṣiṣẹ́ lọ ni. Ó yẹ.
Uncle, lórí ọ̀rọ̀ case yìí, kò sí nǹkan tá a lè ṣe sí o. A máa gbà fọlọ́run ni o. Ṣé mọ̀ pé àwọn alágbára là ń bá ṣẹjọ́? Àwọn náà ń dà, àwọn náà ń gbé, àwọn náà ń pa, àwọn náà ń kún. Kò sí nǹkan tá a lè ṣe sí o.
Tó já sí wípé ọmọ mi Táyọ̀ kàn kú just like that. Ah.
Mọ́mi, díẹ̀díẹ̀, ẹ ṣe sùúrù. Kò sí nǹkan tá a lè ṣe sí. A máa gbà fọlọ́run ni.
Ẹ Bímbọ́lá.
Sir.
Ṣé gan ni? Mo dúpẹ́. Thank you so much. Ọlọ́run ní jẹ́ ká rí òfò alẹ́. Àní fìrò ilé ìgbà, àní fìrò ẹ̀san fúnra wọn. Like you have said, kò sí ní ta lè ṣe sí. Bó ṣe wọn Ọlọ́run yẹn. Bí ò bá wọ Ọlọ́run bẹ́ẹ̀ kò lè ṣẹlẹ̀. Àmọ́ one thing that I know, tèmi mọ̀, ni wípé there are two courts. One is court of law and the other one is court of conscience.
Oh my God.
Èmi ti fi wọ́n lẹ̀ fọlọ́run. Ah. Mo ti fi wọ́n lẹ̀ fọlọ́run. Ọlọ́run á ṣe, Ọlọ́run á dá bó ṣe. Àwọn dá tiwọn, Ọlọ́run á dá tiẹ̀.
Oh my God. Oh. Ah.
Ẹ wá ṣe Táyọ̀.
Where are you?
Ah. Okay. So, mo ti gbọ́. Ayọ̀.
Ah!
Anyway.
Oh God.
Thank you so much. Thank you.
Ah!
So pé wọ́n máa pọ̀ gan, like they so much. Ah, Mbolo, Alpha, ṣé wàá gbà?
No, uncle, ẹ dúró náà, ṣé ẹ mọ bọ̀bọ̀ yìí?
Ah, Tompolo, dáadáa, ṣé wọn náà mọ̀ ni?
Ojú ẹ̀ jọ ojú èèyàn kan tí mo ti rí rí.
Ní Tompolo?
Bẹ́ẹ̀ ni.
Ok, mo ti mọ ibi tó ń lọ, ṣe ń fún ẹ story ẹ̀.
Mo ní interest.
Òótọ́ ni, Súnkànmí Lawrence ló ní ká wá bẹ̀ wí. Òun náà ló pa arákùnrin tó ń sọ̀rọ̀ yẹn síwájú club lọ́jọ́ yẹn. Kódà ìyàwó ẹ̀ tá gbé sínú mọ́tò, apá A dẹ̀ sòkú ẹ̀ sómi. Ọlọ́run ni ò fẹ̀mí tèmi náà lé lọ́wọ́. Nítorí àwa méjèèjì tá à ń bá ṣiṣẹ́, ó set wa up, ó ní kàn pa wá. Ibí ni ìbọn tán yìn fún mi ti bá mi. Mo ṣe bí ẹni tó kú ni. Ọlọ́run fi yọ mí. Nǹkan tó sọ mí di ẹni tó ń lo crutches dì ní nìyẹn. Mo wá wò ó pé tí má ṣì wà ní ìgboro, tó bá gán ní mi, màá ní kó pa mí ni. Òun mo fi dèrò ibi tí mo wà yìí.
Ọwọ́ yẹn máa burú gan. That guy must be very wicked.
Saraki.
Eh?
Saraki. Súnkànmí. Súnkànmí. Súnkànmí gbàgbọ́ wípé kò sí nǹkan tóun ò lè ṣe nítorí ipò bàbá ẹ̀.
Ah, ìgbàgbé ló ṣe é. Yeah, ó gbàgbé ìtàn ìṣubú alágbára ọjọ́ sí. Yeah.
Masaraki.
Eh?
Súnkànmí ò mọ̀ tán ìṣubú alágbára ọjọ́ sí kankan.
Mo dẹ̀ máa nílò ìrànlọ́wọ́ yín.
Lọ́yà yẹn nígbà tóun rí bodyguard yẹn pé àwọn sọ̀rọ̀ ilẹ̀kùn, ó dẹ̀ fi ìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ọlọ́pàá Táyọ̀ ọ̀rẹ́ wa. Ifá ó sọ àkókò tó ṣẹlẹ̀ àti ibi tó ti ṣẹlẹ̀. Ó tiẹ̀ láti tún ṣàlàyé pé orí gan ló kó òun yọ, pé òun àti kejì òun pé wọ́n ń lépa láti pa àwọn náà kó tó di pé ìkejì òun bá lọ.
Kò sí rọ́ńbẹ̀ rárá. Ṣebí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí ló ṣojú mi. Àbí I was there. Bẹ́ẹ̀ inú mi kàn dùn pé àwọn èèyàn ti understand mi sí ni. Because àwọn èèyàn believe pé ojo ni mí. Mi ì dẹ̀ ń ṣojo, èmi ni mo tèmi ló yé mi náà. Tẹ́jọ́ lè jò ètò fi ń fàyà fa. Ẹ wo, ẹ má jẹ́ kí n parọ́ tán yìí. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ gan. Things are happening. Àwọn olórí wa burú. They are extremely wicked. Àwa la yàn wọ́n sípò. Àwa la fún wọn lágbára. Wọ́n tún wá ń fi agbára ta fún wọn. Wọ́n fi ń oppress wa. Ó wrong.
Can you imagine? Ẹ pààyàn tán, ẹ dẹ́rùbà ẹlẹ́rìí àkọ́kọ́.
Yes.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́rìí sì ló ti lọ sí. Ẹ tún gbé egbògi olóró sílé olóògbé.
Ilé ayé yìí máa wà lè o.
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, níbi tọ́rọ̀ dé yìí, kí la máa ṣe báyìí?
Èmi rò pé nǹkan tá a lè ṣe ni pé ẹ má jẹ́ ká dá àwọn òbí Táyọ̀ nìkan dá kíní yìí o.
That's true.
Àwa náà gẹ́gẹ́ bí ọ̀rẹ́, a máa nípa tá a lè kó, ó lọ́nà tá a lè gbé gbà tá a lè fi ràn wọ́n lọ́wọ́.
Òótọ́ ni, that's true, that's true, that's true. Torí pé wọ́n jẹ́ kí n understand pé a lè gba lọ́ọ̀yà tuntun. But lọ́ọ̀yà tá a bá máa gbà, ó gbọ́dọ̀ jẹ́ lọ́ọ̀yà tó mọṣẹ́, lọ́ọ̀yà tó yọrantí dáadáa. Òun ló máa kọ̀wé sí appropriate quarters. Tó bá kọ̀wé sí appropriate quarters tán, á dẹ̀ refile case yẹn. I believe with that we are good to go.
Is that possible?
It is.
My dear.
Ó ti happen.
Kí ló happen?
Ó ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹjọ́ ta rò pé a ti yanjú, pé gbogbo ẹ̀ ti settle, wọ́n tún ti fẹ́ gbé dìde o.
Ẹjọ́ wo? Kí lẹ̀ ń sọ? Kò yé mi.
Ọmọ ẹ, ọmọ ẹ.
Case ọmọ mi wo?
Ọmọ mélòó lo ní tó ń dáràn káàkiri? Dá mi lóhùn.
Lawrence.
Of course, yes.
But kí ló tún ṣẹlẹ̀?
Àní case yẹn tọ́nà free ẹ̀. Lọ́ọ̀yà jẹ́ kó yé mi wípé wọ́n tún ti reopen ẹ̀.
Ah!
And kó tó reopen ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó mì pé wọ́n ti rí fresh evidences.
But I thought, mo rò pé sọ pé àwọn ọlọ́pàá ti mop up everything tó lè implicate ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi ni mo sọ bẹ́ẹ̀. Ṣé o mọ iye owó tí mo rún ni? Wọ́n sọ bẹ́ẹ̀, nǹkan tó sọ ń gbà yẹn nìyẹn. Ọ̀rọ̀ tún ti bá ó ti bẹ́yìn yọ ni.
But we can't. So what are we, kí la fẹ́ ṣe báyìí?
Èmi ló ń bi. Ìwọ ni kó ronú tí o máa ṣe sí.
Ah ah.
But as for me, Ali Baba, ah, mi ní kankan ṣe lórí matter ìmọ̀. Èyí tí mo ṣe tó. Bí ọba wa yẹ òun sí mi ní èyí tí mo ṣe tó.
But my dear, ọmọ wa ni now, we can't just be quiet.
Mo ti gbọ́.
Ẹ má ṣe bá, ẹ má dá mi dá. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹni tó bá bímọ ọ̀ràn fúnra rẹ̀ ló ń.
Ah, ẹ má jẹ́ kó di ti ẹni tó bá bímọ ọ̀ràn. Ah, Lawrence, Lawrence, kí ni? Ah,
Hello. Káalẹ́ o. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀? Ah! Tọ́lání, pẹ̀lẹ́ ọkọ mi, how are you? Ó mà ṣeun o, ṣé o. Ó kó àbẹ̀yẹ̀wò mi o, thank you. Mo really appreciate ẹ. Báwo ni gbogbo nǹkan? Ṣé kò sí ṣá? Ẹ́ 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 kí ló wí? Ah! Olóyún. Tọ́lání olóyún. Olóyún. Ah! Olúwa, Olúwa. Ah! Tọ́lání olóyún. Wo, Olúwa wò ẹ́ o. O ṣé o. O ṣé o. Wo, ẹ ìgbà wo lo? Are you coming back to Nigeria? Ṣé o ń padà bọ̀ ní? Ó dáa. Ah! Olúwa ọba, aṣọ ọba tó ń ṣe pé kò kúrò nídìí àrùn. Ah! Bàbá Táyọ̀! Bàbá Táyọ̀! Ah! Bàbá Táyọ̀! Olúwa ṣé o. Bàbá Táyọ̀!
Ah, ah, mm. Alágbára ayé, rọra ṣe. Alágbára ayé, rọra ṣe. Alágbára ayé, rọra ṣe. Mm. Mm. Ẹ ṣe pẹ̀lẹ́ lẹ́wọ̀ o. Ajínilọ tíjú nínú ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ ìgbà ayé rí. Money controls the world. Power controls the world. Ṣùgbọ́n ẹnìkan bá lókè tó lágbára ju gbogbo wa.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò lè sọ much nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn. Màá rọ̀ yín pé kẹ́ ẹ rí manager, àwọn ló wà ní best position láti dáhùn àwọn ìbéèrè yẹn àti ọ̀rọ̀ CCTV yẹn.
Ok, ṣá lè rí wọn?
No problem, ẹ lè rí wọn.
Alágbára ayé, rọra ṣe.
All right.
Mm. Alágbára ayé, rọra ṣe.
Nígbà tí a ti gbọ́ atótónu agbẹjọ́rò ìjọba àti agbẹjọ́rò olùjẹ́jọ́, àwọn ohun tí a fìdí ẹ̀ múlẹ̀ nìwọ̀nyí. A ti rí gbangba-gbàngbà wípé Ọ̀gbẹ́ni Lawrence Anibaba ló ṣe ikú pa Ọ̀gbẹ́ni Táyọ̀ Ṣóbọ̀wálé látàrí ọ̀rọ̀ tí a gbọ́ lẹ́nu ẹlẹ́rìí àkọ́kọ́, ìyẹn Ọ̀gbẹ́ni Túndé Oríoyè, tí ó fi ojú rí ohun tó ṣẹlẹ̀, tó jẹ́ ká mọ̀ pé Ọ̀gbẹ́ni Lawrence Anibaba ló yìnbọn pa Ọ̀gbẹ́ni Táyọ̀ Ṣóbọ̀wálé ní club house. Síwájú sí i, a tún rí ẹ̀rí àrídájú CCTV, ìyẹn kámẹ́rà tó kí ẹ̀rí Ọ̀gbẹ́ni Túndé Oríoyè lẹ́yìn, ó sì fi hàn gbangba-gbangba pé Lawrence Anibaba ló ṣe ikú pa Táyọ̀ Ṣóbọ̀wálé. Nítorí ìdí èyí, ó jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn. Bó tilẹ̀ jẹ́ pé àwọn agbẹjọ́rò olùjẹ́jọ́ gbìyànjú láti fi irọ́ bo òtítọ́ mọ́lẹ̀ pẹ̀lú gbígbé àwọn ẹ̀rí oríṣiríṣi tí wọ́n níwọ̀n wá. Ọ̀gbẹ́ni Lawrence Anibaba, kí n tó ṣèdájọ́ mi, kí ni o fẹ́ kí ilé ẹjọ́ yìí kí ó ṣe fún ẹ?
Ẹ ṣé, olúwa mi. Mo fẹ́ rọ̀ ilé ẹjọ́ yìí wípé kí wọ́n ṣíjú àánú wò mí. I've realized my mistakes. Àṣìṣe ní gbogbo ẹ̀. And I'll plead with you to temper justice with mercy.
Ìdájọ́ mi nìyí. Ìwọ ọ̀gbẹ́ni Lawrence Anibaba ló ṣe ikú pa ọ̀gbẹ́ni Táyọ̀ Ṣóbọ̀wálé, tó sì lòdì sí òfin ilẹ̀ wa. Torí ìdí èyí, ilé ẹjọ́ yìí dájọ́ ikú fún ẹ pẹ̀lú yíyẹgi fún ẹ títí tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ. Arise.
Alágbára. Máa tóbi jọlọ́dúnmọ́. Yeah. Alágbára, yeah. Ẹ ṣe pẹ̀lẹ́. Ah, ah, mm. Alágbára ayé, rọra ṣe. Alágbára ayé, rọra ṣe. Alágbára ayé, rọra ṣe. Mm. Mm. Ẹ ṣe pẹ̀lẹ́ lẹ́wọ̀ o. Ajínilọ tíjú nínú ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ ìgbà ayé rí. Money controls the world. Power controls the world. Ṣùgbọ́n ẹnìkan bá lókè tó lágbára ju gbogbo wa. Ẹ ṣe pẹ̀lẹ́ o, ọlọ́wọ́ tí fọwọ́ lágbani lójú.